Happy birthday to you. Happy birthday to you, Aláùsá mi Búkì mi. Happy birthday to you. Happy birthday to you, Aláùsá mi Búkì mi. Happy birthday to you. Happy birthday to you, Aláùsá mi Búkì mi. Happy birthday to you. Happy birthday to you, Aláùsá mi Búkì mi. Adékúnlé máa kẹ́sìn mi Àkànjí o. Ọmọ tó fọ̀ láàrùn mi o, ké ẹwà di ọ̀nà. Mo kí ẹ bẹ́ẹ̀bì kan Bùkọ́lá Aláùsá fún tọjọ́ bí ẹ tì ní o. Ẹ̀mí ẹ tó ṣọdún eléyìí àtúnṣe púpọ̀ sí lọ́la Ọlọ́run bá. Ọmọ òkè àgbo béje gbèjẹ́ palẹ̀ ẹ̀ ó pàtà o. Ìwọ ọlọ́mọ rẹ́nu gọ̀rọ̀ bí ọ̀bẹ o. Ọmọ ìgà àgbárò Bùkọ́lá bèbí òṣọdún eléyìí wàá túnṣe ẹ̀mí sí tọmọtọmọ. Àwọn èèyàn rẹpẹtẹ, àwọn èèyàn ńláńláńláńlá, àwọn gbajúmọ̀ tọkùlù lọ́ní bá wọn kí ẹ̀ Bùkọ́lá bèbí fún tọjọ́ bí ẹ̀ Bùkọ́lá Aláùsá. Ẹ̀mí ẹ̀ tó ṣọdún eléyìí àtúnṣe púpọ̀ sí lọ́lá Ọlọ́run ọba. Wọn ní tó bá tún dìrọ̀lẹ́, eré gbogbo di Damdam Hotel, ìyẹn látàn Adékúnlé máa kẹsìn torí Bùkọ́lá bèbí. Ẹ̀mí ẹ̀ tó ṣọdún eléyìí àtúnṣe púpọ̀ sí máa kí Adékúnlé Aláùsá mi Bùkì mi sùtì ẹ ṣe orí ẹ ò ní burú, ọ̀rọ̀ ẹ ó máa dùn nígbà gbogbo. Happy birthday to you, Bukola Aláùsá. I wish you long life and prosperity in sound health and wealth. Happy birthday.